Fẹ́ sọ, mo fẹ́ sọ, mo tún rí tí wọ́n sọ, ẹgbà kò tí kẹjọkó, ẹgbọ́n ohun tó fẹ́ wí.
Àní o, jíjí tí mo jí lónìí, Sálíù ọmọ Agbọ́lágadé.
Mo tún dé, mo fẹ́ sọ, mo fẹ́ sọ, mo tún rí tí wọ́n sọ, ẹgbà kò tí kẹjọkó, ẹgbọ́n ohun tó fẹ́ wí.
Ìfẹ́ ṣe kókó, ìfẹ́ ṣe pàtàkì, ẹ dákun, ẹ jẹ́ ká ló fẹ́.
Valentine dòde, ó dòde, Valentine dòde, kì í ṣọjọ́ yẹn nìkan, ìfẹ́ lọ títí.
Àyájọ́ ọjọ́ olólùfẹ́ tí wọ́n pè ní Valentine.
Ìfẹ́ ṣe kókó gan, kókó gan, ìfẹ́ ṣe kókó gan, ká má lò fẹ́ tán o, ká fẹ́ra dénú.
Iná ń jó ń jó, iná ń jó léjókòó tó yẹ kí n sá, àmọ́ mi ò lè sá toró kéèyàn kan ṣoṣo tí máa mú jáde.
Tí máa mú jáde, tẹ́ bá bí mi lè rè pé táwa lòlúwa rẹ̀ o, màá fún yín lésì pé olólùfẹ́ mi mà ní, for better for worse, èmi ò ní sá.
Kò tiẹ̀ ní ṣéwu, mo kàn sáà ń ṣàlàyé kẹ́lẹ́ mọ bí ìfẹ́ wá ṣe tó.
Ìfẹ́ ayé mi, ayé mi, ẹ̀yin wọ́lá mi, iná jó ògiri òòṣà, ìfẹ́ àtinúwá.
Ìfẹ́ mo ní sí ẹ kì í ṣe fẹ́ tán, ìfẹ́ ẹnu kọ́ rárá.
Torí àwọn kọ́ o, àwọn kọ́ o, torí àwọn kọ́ o, ìfẹ́ látọkàn mi, ìfẹ́ ojú kọ́.
Ìfẹ́ mo ní sí ẹ, ta ló sọ pé kò pọ̀? AOPG ó pọ̀ gan.
Ìfẹ́ ojú kọ́ o, ojú kọ́ o, ìfẹ́ àwọn kọ́ o, èmi làyájọ́ ìfẹ́, kì í ṣe pé ní nìkan tí wọ́n yà sọ́tọ̀ sóhun nífẹ̀ẹ́, ìfẹ́ lọ títí.
Ṣé wàá ra wọn tọmọ rírí ìfẹ́ tó fẹ́ ra wọn dénú.
Òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run, bàbá mi Fálànà wọn. Tèmi tọpẹ́ ayọ̀ ni, wọn kì í lò fẹ́ tàn sí. Pásítọ̀ Mọ́tọ́lá ní Àmọ̀kẹ́ Fálànà ayáre.
Màmá mi o, Pásítọ̀ Mọ́tọ́lá ní Àmọ̀kẹ́ Fálànà pẹ̀lú bàbá mi o, Tèmítọ́pẹ́ Ayọ̀ní Fálànà, òjíṣẹ́ Ọlọ́run ni o. Ẹ ní sunkún sùn, ẹ ní sunkún jí, ẹ ní rí òun gbèsè ọ̀nà yóò ṣe bí ọmọ. Ìfẹ́ yín wù mí o, bó ṣe jẹ́ pé ìlú òyìnbó ni wọ́n ń gbé wọn, jẹ́ kí ẹ̀sìn òyìnbó gba ìfẹ́ dànù. Ìmísí Olúwa ni wọ́n fi ń ṣe àkọ̀mọ̀nà ayé wọn. Ẹ wá ní rí òun gbé sọnù yóò ṣe bí ọmọ. Ìgbé gbàmígbàmí ò ní ṣẹlẹ̀ lọ́dẹ̀ yín, ire lójú owó rí. Ìfẹ́ ní Elédùmarè wọn bá ló fi dálé ayé.